Ẹ ta ló fẹ́ travel náà méjèèjì báyìí?
Ọ̀rẹ́ mi ni ó fẹ́ travel.
Eléyìí ni?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mo lọ fẹ́ lọ.
UK.
Ah.
London.
Ẹ wá gbà mí, ẹ wá wẹ UK, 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 UK.
UK.
Ọ̀dẹ̀ gbogbo ẹnu pé UK, UK.
UK.
Ah, so ti ní ẹdún náà, kí ló fẹ́ lọ sí UK náà? UK ti kún. Wọ́n tẹ̀ fẹ́ mọ́ gbókò ẹwọ́ sísẹ́mù. UK ti kún gan. About 80,000 students tọ́jú ọmọ Nàìjíríà ló ti wọ UK báyìí. Kò síbi tí ọmọ ẹgbẹ́ lọ́hùn.
Sẹ́yìn tó bá yẹ pé tóní gbígbé ni.
Ẹ.
Mo ní àǹtí tí mo lè gbé lọ́dọ̀ rẹ̀.
Ah, ẹ mọ̀ tara yín jẹ. Tó bá ní pé wá dé UK nísìnyí, inú hall tó ọmọ ti ń kọ́ class lọ́mọ sùn o.
Ah no, ó láǹtí ń bẹ̀. Dóò kò kí ń lè ṣe family ẹ̀ náà, but àwọn àǹtí àdúgbò ẹ̀ kan wà ń bẹ̀.
Kí ni tẹ̀ mọ́ bẹ́ báyìí ná? Tó bá débẹ̀ sí táǹtí àdúgbò bá gbé kọ́ọ̀lù ẹ̀ mọ̀ nǹkan, ń bọ̀ ló fẹ́ dé sí?
Ah, ìyẹn kéré. Èmi ní family member ń bẹ̀.
Ta ló ní?
Ẹ̀gbọ́n daddy àbúrò brother sister mi, ibẹ̀ ló ń gbé.
Ah, ẹ̀gbọ́n daddy àbúrò brother sister rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Kí ni sobìnrin adarí pẹ́yìn náà? Sọ wà ókè. Àyíjọ́ ló ti gbúrò ẹ̀yàn kẹ́bọ́ yóò ti kú ní ìsinsọ́ ọmọ ní.
A sì sọ̀rọ̀ 6 months ago.
Kò sí wàhálà, wàhálà ti yín nìyẹn. Ẹ so ti ní passport?
Bẹ́ẹ̀ ni mo ti ní.
Ó kù 2 million lówó yín.
₦2 million?
Ẹ.
Ó ti pọ̀ jù. 2 million, 2 million, 2 million naira. Yes sir. Ẹ ṣe bá wa dín kù sí bóyá bíi 1.950.
Sóbìnrin ìgbádùn sá. Kí ni ìyàtọ̀ ní 2 million àti 1.950?
Ah, ó ti pọ̀ jù sá. Bó tí UK bá jẹ́ ₦2 million, èló wà lọ́rùn?
Ọ̀fẹ́ lọ́rùn.